This is a security alert, security alert, security alert, security alert, security alert slash emergency. Now, gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ bá wa pariwo nǹkan tá a fẹ́ kéè síta. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ wípé tí àwa Yorùbá tí a ò bá tètè gbégbèsè, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, agbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe. But tí a ò bá tètè ṣe kankan lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àti ṣọdún ayọ̀ wa nílẹ̀ Yorùbá, ọwọ́ Ọlọ́run nìkan ló wà o. Torí èmi personally, mi ní rírun nǹkan báyìí kí n dákẹ́. Tí mo bá já jìjàgbara, tí mo wá rírun nǹkan báyìí, tí mo wá dákẹ́, á jẹ́ pé mi fún ara mi gan mò ń tanra mi, mo dẹ̀ ń tọ́ gbogbo ilẹ̀ Yorùbá. That is the reason why tí mo fi jáde láti wá pariwo kìíní yìí, kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa kí ẹ lè mọ̀ nǹkan tó ń lọ. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Now, this is a security alert. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá, tó bá jẹ́ original ọmọ ọkọlẹ̀ Yorùbá, o gbọ́dọ̀ ṣe ẹ̀ṣọ́ yìí, because this is, ẹ̀wò àwọn point yẹn ni mo fẹ́ kà síta fún yín, torí pé ilẹ̀ Yorùbá, orí time bomb la wà. Ẹ má jẹ́ kí anybody parọ́ fún wa. Nǹkan tí mo fẹ́ sọ yìí, tẹ́ bá ti wá gbọ́, tí ó bá wá wọ́ọ̀tì nǹkan tí mò ń sọ yìí, kẹ́jẹ́ kí n mọ̀. Wọ́n ń pe sheik kan ní Muhammed Bello. Ó sọ àwọn ọ̀rọ̀ kan. Sokoto based sheik ni, ó dàbí Sultan of Sokoto náà ni, òun náà ní agbára ní Sokoto. Ó ní kí ló dé tó jẹ́ wípé látijọ́ tí wọ́n ti tí mistake bomb, tí àdó olóró ti ń dún gbàmù, tí àwọn iléeṣẹ́ ológun tí wọ́n ti ń ṣe àṣìṣe láti máa ju àdó olóró sílẹ̀ tó máa pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó ní kí ló dé tó jẹ́lẹ̀ Haúsá nìkan ló ti ṣẹlẹ̀, tí ò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Àwọn àṣírí kan wà tí a gbọ́ nípa ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín show yìí, ẹ bá mi pín show yìí. Ọ̀rọ̀ tí mo mú wá yìí, mi tí mẹ́nu bà bàbá tí mo fẹ́ sọ gangan o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pín show yìí. Ẹ jẹ́ kémi náà bẹ̀rẹ̀ sí ní pín níbi, kẹ́yìn náà bẹ̀rẹ̀ sí ní pín lọ́hùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pín show yìí. Ẹ wá gba information yìí, ó máa ṣe wá. Ẹ̀yin ìyá àti bàbá wa nílẹ̀ Yorùbá, ogun tí wọ́n máa ń bọ̀ ńgbà yẹn, ó ti dé báyìí. Wọ́n ń pe sheik kan ní Muhammad Bello. Ah, sheik sọ ọ̀kan tí àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ ní láti fún lésì. Ah, ẹ ní láti fún lésì. Ìgbòho dẹ̀ sọ, ẹ wò gbà tí bàbá wa Chief Sunday Ìgbòho ti ń pariwo, nígbà tí wọ́n rí pé bàbá wa Chief Sunday Ìgbòho, wọn ò mú láàbọ̀ fáwọn, wọn sún gírí. Nísìnyí báyìí, ara tuntun ti tù wọ́n, wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà wọn. Tẹ́ bá watch, ẹ rí i pé nígbà tí wàhálà Boko Haram fẹ́ bẹ̀rẹ̀, ọ̀ọ́dọ́gbọ́n stage àwọn nǹkan kan nílẹ̀ Haúsá tí wọ́n ní à wọ́n jí wọn gbé o, wọ́n pa wọ́n o. At the end of the day, ilẹ̀ Yorùbá ni wọ́n máa fi kalẹ̀ sí. Nígbà tí ọ̀rọ̀ wọ́n jí wọn gbé, wọ́n jí wọn gbé máa bẹ̀rẹ̀, ilẹ̀ Haúsá ni wọ́n ti bẹ̀rẹ̀. But nígbà táwọn àgbààgbà wọn, táwọn àgbààgbà Haúsá tí wọ́n gbégbèsè ọ̀rọ̀ wọn jí gbé, wọ́n ń pààyàn nílẹ̀ Haúsá, àgbọ̀ wọn, wọ́n wá filẹ̀ Yorùbá ṣe ibùgbé. Now, wàhálà tí mo sọ pé dé yìí, òun ni mo fẹ́ sọ síta fún wa nísìnyí. Tí ẹ̀yin àgbààgbà Yorùbá, tí ẹ bá gbégbèsè lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin lẹ́mọ̀ o. Ọlọ́wọ́n wá wọlá ariwo tèmi pa ẹ̀, á pa mímọ́, á pa àwọn tó máa ṣí ẹ̀ fídíò yìí mọ́. Á nǹkan ń bọ̀ nílẹ̀ Yorùbá. Ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, northern leader Ìkan náà àwọn northern leader tó ń pè ní Muhammad Bello, ó dàbí Sultan of Sokoto ni. Nǹkan tó bá dẹ̀ sọ, ká gbà pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Haúsá ni wọ́n sọ. Ó ní kí ló dé tí wọn kì í bọ́ǹbù ilẹ̀ Yorùbá tó jẹ́lẹ̀ Haúsá nìkan ni àdó olóró ti máa ń dún? Ẹ máa gbọ́, ó ní kí ló dé tí wọn kì í ju àdó olóró sílẹ̀ Yorùbá tó jẹ́ ilẹ̀ Haúsá nìkan ni wọ́n máa ń jù sí? Ó sọ̀rọ̀ tó pọ̀ o. Kí tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tó sọ, èmi fún ara mi màá ṣe àwọn analysis kọ̀ọ̀kan fún wa kí a lè mọ̀ wípé ogun ti dé. Ẹni tó bá ń sọ fún wa pógun òde, ó tàn wá ní.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ìyá àti bàbá mi, ẹ káàbọ̀ padà, ẹ káàbọ̀ padà. Ẹ wò ó, wàhálà ti dé sílẹ̀ Yorùbá. Tí ẹ̀yin àgbààgbà tẹ bá dákẹ́, tó bá pa wá tán, ojú yín á mọ́. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ bá dákẹ́, tó bá ilé pa wá, ẹ̀jẹ̀ gbogbo ọmọ Yorùbá ò ní jẹ́ kẹ́yìn gan sinmi. Ẹ̀yin gan ẹ̀ ní nísìmí tẹ bá jẹ́ kó pa gbogbo ọmọ Yorùbá. Ṣèfẹ́ gbọ́ nǹkan tí màá yìí sọ yìí? Ó ní kí ló dé tí wọn kì í pa wá nílẹ̀ Yorùbá tó jẹ́lẹ̀ Haúsá nìkan ni wọ́n ti ń fi àdó olóró pa wọ́n? Ṣẹ́ni pé alábòsí ni àwọn northern elders yìí. So gbogbo bá àwọn ọmọ yín, Fúlàní herdsmen, Fúlàní kìnìkan kìnìkan, gbogbo bó ṣe ń pa àwọn èèyàn wá lẹ̀ Yorùbá, ẹ fẹ́ sọ pé ẹ̀ gbọ́. Èèyàn mélòó ní Nàìjíríà Air Force pa tẹ̀ ń pa Yorùbá? 100 and something. Tábà account iye èèyàn táwọn ọmọ yìí ti pa nílẹ̀ Yorùbá, they are more than 10, 20,000 ní àtìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà yìí. Ẹ mọyì àwọn ọ̀dọ́ tí wọ́n ti dẹ́mi wọn légbodò. So àwọn èèyàn tó ń pa nílẹ̀ Yorùbá yẹn, wọn já mọ́ nǹkan kan. So ẹ sọ fún wa nísìnyí pé nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́yìn nìkan ni nìkan mójútó. Èmi wá fẹ́ fún wọn láwọn àwọn ìdáhùn sí ìbéèrè, torí ìbéèrè ni wọ́n béèrè. Ìbéèrè tí wọ́n dẹ̀ béèrè, ìbéèrè tó lè padà di ogun ni, torí wípé indirectly to me, wọ́n ń sọ fún àwọn ọmọ wọn wípé ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, kọ́ má ní pé mò ń fẹ́ fi ọ̀rọ̀ ẹnu dá wàhálà lẹ̀ sáàrin ìlú. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ wà nígbàradì níbi tí a bá dé. Ojoojúmọ́ mo máa ń sọ, ìwọ tó bá jọmọ Yorùbá tó wá rìn tí ò dúró dáadáa, gbogbo kú gbé. Now, èmi fẹ́ fún Muhammed Bello, mo fẹ́ fún ní àwọn èsì ìbéèrè tó béèrè. Ó ní kí ló dé tí àwọn Nigerian Air Force tí wọ́n ṣe kí ń ṣe mistake ju bọ́ǹbù sílẹ̀ Yorùbá. Ìdí ni wípé àwa ò ní jàǹdùkú nílẹ̀ Yorùbá, a ò láfẹ̀mí ẹni ṣòfò. We all in Yorùbá land are peaceful people. We don't have terrorists in our father's land. Àwọn ọmọ ìyá tiẹ̀, àwọn ní jàǹdùkú, àwọn láfẹ̀mí ẹni ṣòfò.
And if the Nigerian Air Force mistakenly throw bomb in our forest, tí Nigerian Air Force tó bá ju àdó olóró sínú forest wa nílẹ̀ Yorùbá, àwọn ọmọ ìyá ẹ̀ náà ló tún máa pa. Torí àwa Yorùbá, we Yorùbá people, we are exposed people. We don't live in the bush. Àwa ọmọ Yorùbá, we are exposed people. We are not animal. Àwọn ẹranko ló máa ń gbé láàrin ìlú àtàwọn aṣebi. O ò kì í ṣe ọlọ́dẹ, o ò kì í ṣe àgbẹ̀, o finúgbó ṣelé. Ọlọ́dẹ gbò kì í finúgbó ṣelé náà. We are exposed people. Kò sọlọ́dẹ, kò sẹ́ni tó ń ṣọdẹ nínú igbó tí ò nílé sáàrin ìlú nílẹ̀ Yorùbá. Ẹni tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò bá mọ́, òun ló máa ń gbé igbó. That is why it will continue to happen in the northern part of Nigeria, because we Yoruba people, we are exposed people. We don't live in the bush. Ah, ah. Báwo lọmọ Yorùbá ṣe lọ máa gbé nu zoo? Báwo lọ máa gbé nínú reserve forest? Ẹni tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò bá mọ́, it is only a citizen that is not law abiding, that is a criminal, tó jẹ́ afẹ̀mí ẹni ṣòfò, tó jẹ́ ajínigbé, òun nìkan ló máa rò pé kóun kúrò láàrin ìlú, kóun lọ máa hùwà ọ̀daràn nugbó, so that kò ní sẹ́ni tó máa mú òun. Tí Nigeria Air Force tó bá ṣe mistake ju àdó olóró sínú igbó, trust me, àwọn ọmọ ìyá wọn náà lọ máa pa. Sheikh Mohammed, àwọn ọmọ ìyá ẹ̀ náà lọ máa pa. We Yorùbás, we don't live in the bush. Báwo la ṣe máa gbé inú igbó? Ṣé ẹranko ni wá ni? Ṣé ẹranko ni wá ni? That is why tí ìgbésí ayé àwọn ọmọ Yorùbá tó fi yàtọ̀ sí gbogbo ẹ̀yà tó kù, because we don't live in the bush. We are exposed people. We are educated. We are knowledgeable. We are industrious. We are skillful. We are peaceful. So ẹni tó wà peaceful, tó wà industrious, tó ní knowledge, tó nímọ̀, tó ní òye, kí ló fẹ́ máa gbé igbó fún? That is why you have to eradicate terrorism from north. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ yọ ìwà ìpáǹle, ìwà ìfẹ̀mí ẹni ṣòfò. Ẹ gbọ́dọ̀ eradicate ẹ̀ ní north, because tẹ bá wo gbogbo àwọn tí wọ́n wà nídìí kìíní, they are from northern part of Nigeria. Ó dẹ̀ dá mi lójú wípé àwọn air force náà tí wọ́n ju bọ́ǹbù kalẹ̀, they did not intentionally do it. Wọ́n sight àwọn terrorists ni, and we cannot stop them from doing their job. If they have seen any terrorist, if they have seen, ó dá mi lójú pé ìdí ẹwẹ́ má tọwọ́ kẹ má tọwọ́ bọ̀ wá lẹ́nu. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ tètè dìde sọ̀rọ̀ yìí. Gbogbo alamọ̀ fáwọn Haúsá, wọn kì í fi rọ̀rọ̀ báyìí ṣeré. N tó mú wọn tí wọ́n rán olórí wọn tó wá sọ rọ̀rọ̀ báyìí síta, ewu bẹ lóko ló gẹ́ fún ara ẹ̀gbọ́n ewu. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ tètè dìde sọ̀rọ̀ yìí. This is a security alert. We are not evil people in Yoruba land, so we cannot be staying in the bush. A ò kì í ṣe èèyàn burúkú, a ò kì í ṣe oníwà ẹranko, a ò kì í bẹ́ ẹranko sùn, tẹranko ò kì í bá wa sùn, a ò kì í fìtọ̀ màálù wẹ̀, a kì í fìtọ̀ màálù ṣojú. Ẹni tó bá níwà kan tí ó fẹ́ jẹ́ káwọn èèyàn rí, òun ló máa ń gbé nínú igbó. It is only somebody that has an hidden character that is hiding from the public that will be staying in the bush. Ẹ gba òyìnbó mi bí mo bá ṣe sọ, it is not my father's language. Ọmọ Yorùbá ni mí. Ẹranko èèyàn nìkan ló máa máa gbé nínú igbó, tí ò ń ṣe ọlọ́dẹ, tí ò kì í ṣe àgbẹ̀. Ọlọ́dẹ àti àgbẹ̀ gan wọ́n nílé láàrin ìlú. It is time That we are going to put stop to these people. We are not evil people. And it is not possible for the Nigerian Air Force to sọ àdó olóró sínú community tàbí sínú estate tàbí sínú street. Èdè abẹ́fù. South West is a developed state. Ọ ẹ lè expect kí Nigerian Air Force kó ju bọ́ǹbù sínú estate, kó bá láwọn ṣe mistake. Does that make sense? Kò possible kí Nigerian Air Force kó ju àdó olóró sínú street tàbí sínú estate, kó wá sọ pé àwọn ṣe mistake. Gbogbo ayé máa bí wọ́n. Ìdí nìyẹn tẹ́yìn northern elders tẹ́ ṣe gbọ́dọ̀ eradicate terrorism out of north. Ẹ wo lẹ Yorùbá, tẹ́ bá rí anybody tó ń hùwà tí ò bófin mu nílẹ̀ Yorùbá, ẹ wò wọ́n dáadáa, ọmọ àlè ni wọ́n. Ẹ wò wọ́n dáadáa, inú kíyà wọn jẹ́ Fúlàní àbí kí bàbá wọn jẹ́ Fúlàní, ẹ̀jẹ̀ wèrè yẹn wà lára wọn. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ máa comment tí bá ń parọ́. Ẹ máa comment if I'm lying. Ẹ jẹ́ kí n mọ̀ tí bá ń parọ́. Àbí ṣó possible kí Nigerian Air Force nísìn kí wọ́n wá mú GRA, kí wọ́n ju bọ́ǹbù síbẹ̀, kí wọ́n náà ṣe mistake? Bàbá mi Káyọ̀délé Akeem, ẹ bá mi share fídíò yìí. Ṣó possible? Ìkọ́nà àwọn àgbààgbà ilẹ̀ Haúsá tó ń pè ní Sheikh Bello Muhammed, ó ní kí ló dé tó jẹ́ pé ilẹ̀ Haúsá nìkan làwọn Air Force máa ń ṣe mistake sọ àdó olóró sí? Kí lẹ́yìn rí sọ̀rọ̀ yẹn? Èmi ti ń fún ní èsì wípé kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá because we are exposed people. Àwa ò dẹ̀ kí ń gbé nínú igbó, a kì í ṣe ẹranko, a ò kì í ṣe oníwà jàgídíjàgan. Ẹni tó bá níwà kan tí ò fẹ́ jẹ́ kí gbogbo ayé rí, òun ló máa lọ ń gbé nínú igbó. Ẹni tí ò bá ṣetán láti tẹ̀lé òfin ló máa lọ ń gbé nínú igbó. Ẹ wo gbogbo àwọn Fúlàní tó wà ráǹdì, inú igbó ló máa ń gbé. Kó kọ́lé sáàrin ìlú, á sì máa lọ sínú igbó, torí pé wọ́n níwà burúkú kan tí wọ́n ń hù tó ń tọ́jú fún gbogbo èèyàn. Bàbá mi Ridwan Ayọ̀lá, ẹ̀ka àrọ́sà ẹjá mi ti bá parọ́ ògbólé. Hey, Prince Amusat Yakub, ẹ bá mi share fídíò ìkó lọ viral. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, Masbi TV. Ibẹ̀ gangan la ti ń sojú abẹ nípò. Ẹ lọ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification yín. Àbẹ́ ìgbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ṣé màá yìí gbádùn ṣá tó ń sọ pé wọn ò ju àdó olóró sílẹ̀ Yorùbá? Ṣé wọ́n sọ fún pé ẹranko làwa ilẹ̀ Yorùbá ni? Àwọn ọmọ Yorùbá ò ṣe ẹranko. Dídá ló dá ìgbẹ́ ò ṣe ọmọ. Nǹkan táwọn ọmọ yín ṣe níbí báyìí, tí ó bá sáwọn bàbá tiwa tí wọ́n dì wá mú, Ṣàngó apá bàtà apá jọwọjọwọ etí ẹ̀. Ìròyìn kọ́. Àwọn bàbá wa ni wọ́n dì wá mú. Wàláì tàláì, gbogbo àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, we are peaceful people. Àwọn bàbá wa dẹ̀ lọ ń dì wá mú pé ká ṣe sùúrù, pé òfin la máa fi tó gbogbo ẹ̀. Tí ó bá rí bẹ́ẹ̀, Ṣàngó apá bàtà apá jọwọjọwọ etí ẹ̀. Ṣe tàyè wá dà? So gbogbo bí àwọn ọmọ tí ń ṣe, ṣé ẹ gbà mí o, Air Force Kaduna ó ju àdó olóró sí Kaduna, ó takú àwọn Air Force Kaduna, ó wá ń takú ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò. Tilẹ̀ Ìgbò tiẹ̀ fi bẹ́ẹ̀ kàn mí, tilẹ̀ Yorùbá bàbá mi ló kàn mí. Ṣọmọ, ṣé wọ́n sọ pé ọmọ Yorùbá ló ń wa, ṣọmọ Yorùbá ló ń wa fighter jet tó ń ju àdó olóró sí yín? It shows that ẹ̀yin náà ní láti change ìwà tẹ̀ ń wù. Ẹ lọ change ìwà tẹ̀ ń wù. Yeah, Yorùbá land is a peaceful land. A ò kì í ṣe oníwà jàgídíjàgan. Kẹyìn ìyá àti bàbá wa, bá mi kọ sí comment section tí kan tí mo sọ bá mọ́ ọpọlọ dání. Tí ó ní jàgídíjàgan ni wà lẹ Yorùbá ni? Ẹ̀yin ló ní jàgídíjàgan.
Tó bá ṣe pé àìfinipe ní àìpèyànpèyàn, irú yín, irú yín, ó mà ṣe o. Sheikh Muhammed Bello said not ó ní ilẹ̀ Haúsá ń ṣẹ̀jẹ̀, ó ń bleed. Ṣẹ̀rí pálábòsí làwọn arábí. Nǹkan tá a máa ń sọ fẹ́yìn bàbá tiwa nìyẹn. Tí nǹkan bá ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, wọ́n á sáré dìde mọ́ra wọn. Ẹ̀yin bàbá wa tó jẹ́ kí ẹ tún dúró tì wá, ẹ̀ tí ló máa bá wọn kẹ́dùn. Ẹ mọyì ẹ̀mí tó ti ṣòfò nílẹ̀ Yorùbá ni. Ẹ mọyì ẹ̀mí tó ti ṣòfò nílẹ̀ Yorùbá ni. Ẹ mọyì èèyàn tí wọ́n ti pa sàárà sàárà tí ò ní record up till now. Eléyìí wá dìde kó wá ń ṣẹnu mọ́yánmọ́yán. Ká ní kò tiẹ̀ dárúkọ ilẹ̀ Yorùbá, ká bàbá sọ kankan sọ àwa ọmọ Yorùbá ní kọ́ máa pa ká máa kúkú sàárà. Àbí ṣé o báwa jẹ́ ẹ̀yà tí ó kì í tẹ̀lé òfin ni? Ó ní kò sí ibì kan ṣoṣo báyìí nílẹ̀ Yorùbá tí àwọn Air Force ti ṣe mistake ju àdó olóró. Kò lè sí, torí pé àwa ò kì í ṣe, a ò kì í ṣe ajínigbé, a ò kì í ṣe oníwà òfò, a kì í ṣe apamọ́lẹ́kún, a kì í fẹ̀mí ẹni ṣòfò, a dẹ̀ kì í ṣe ẹni tí ó kì í tẹ̀lé òfin. Ó ṣàmà ní kọ̀ọ̀kan táwọn Air Force náà target níbẹ̀ yẹn. Tabatẹ̀ wá sọ pé bóyá wọ́n ṣe mistake àbí wọ́n fi ṣe cover up náà ni. Ẹ wo Shettima, Shettima sáré lọ kí wọ́n bẹ̀. Tó bá jẹ́ ilẹ̀ Yorùbá ní tí Shettima máa wá, àbí ẹ̀ mọyì ọdún tí wọ́n fi pa àwọn èèyàn ilẹ̀ Yorùbá tí Buhari ò dé bẹ́ẹ̀ rí, tí ó sì bá ìjòkó ò ṣe bẹ́ẹ̀ nípò òun rí wọn. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dalẹ̀ Yorùbá láàmú, Ọlọ́run á dá yín láàmú tẹ̀bítẹ̀bí, taratara, tọmọtọmọ. Ọ̀kọ̀ọ̀kan lọ, ọ̀kọ̀ọ̀kan lọmọ wọ̀ ń yọ. Ẹ̀yin bàbá wa, ẹ dìde sọ́rọ̀ yìí, ẹ dìde sọ́rọ̀ yìí, torí ọ̀rọ̀ tẹ̀rí tí Sheikh Bello Muhammed sọ yẹn, ọ̀rọ̀ tí gbogbo àwọn northern elders tí wọ́n jọ forí kò, òun ló sọ síta pé kí ló dé tó jẹ́ ilẹ̀ Haúsá nìkan lọ́jọ́ àdó olóró sí. Then káwa náà béèrè, kí ló dé tó jẹ́ ilẹ̀ Haúsá, kí ló dé tó jẹ́ ilẹ̀ Yorùbá nìkan lẹ́tí wọ́n ń ká wa mọ́tẹ̀ ń pa wá on a daily basis, pẹ̀lú pé àwọn ọmọ tí wọ́n hùwà tí ò dáa, ẹ rí pé àwọn bàbá wọn tún sì dúró tì wọ́n. Àwa ọmọ tí ìwà tó dáa làwa ń hù, à ń tẹ̀lé nǹkan tẹ́ ń sọ, a ò kọjá nǹkan tẹ́ ń sọ. Ẹ tún lè dáàbò bò wá. Ara ẹ̀ náà ni ti bàbá wa ṣe Sunday Igboho tí wọ́n dìde, tí wọ́n ń jà fún àwa the voiceless people, tó ń speak fún wa, tó ń represent, tí wọ́n represent wa as a human rights activist, as an activist. Wọ́n dìde gẹ́gẹ́ bí ajàfẹ́ẹ̀tọ́ ọmọ ènìyàn tó jẹ́ kẹ́yìn bàbá wa tí ẹ wà ní political post tàbí religious post tàbí tí ẹ wà ní traditional post, ẹ̀yin ò lè jà. Ọmọ yín tó wá ń jà, ṣèbó jẹ́ kẹ́ dáàbò bò ni? Ẹ dáàbò bò wọ́n. Ẹ dá kínní ìdá bàbá wa ṣe Sunday Igboho nìkan ni. Kò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀, torí dùgbẹ̀dùgbẹ̀ tó mí lókè, tó bá já, tó bá já, kò ṣe.
Breaking news. Koiki Media.
Kò ń ṣe ti Ìgbòho nìkan o. Tẹ bá
Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Wọ́n wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí.
Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀yin bàbá wa, ṣe máa ń rí nǹkan táwa ń rí ṣá? Àtijọ́ yìí la ti ń pariwo fún yín wípé eré kí lajá ń bẹ́kùn ṣe, eré kí lajá ń bẹ́kùn ṣe. Òkà àwọn arábí wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe.
Ẹ̀yin bàbá wa lẹ̀ ń rí wọn bí arìndìn. Ìbéèrè tí Sheikh ìbéèrè yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá wa, ẹ máa fojú fò, kò yẹ kó rí bẹ́ẹ̀, torí wípé ohun tó ń bọ̀ lẹ́yìn ẹ̀fà ọ̀fà ó ju òjé lọ. Àwọn nǹkan táwa ń gbọ́, táwọn èèyàn ń pè wá ṣàkíyèsí ẹ̀ pé ọ̀rọ̀ táwọn ará bíyì sọ, wọn ò ṣeré o. Ẹ tètè wá bẹ́ ṣe máa pe àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá kí wọ́n dúró gírí pẹ̀lú yín. Ọlọ́run ṣe pé gbogbo wa la gbọ́ nígbà táwọn Fúlàní dìde tán náà, àwọn ò ní supply oúnjẹ, àwọn ò ní ṣe gbá, àwọn ò ní ṣe àwọn, just because èèyàn wọn ṣe nǹkan tí ò dáa. A sọ pé a ò fẹ́ àwọn ajínigbé, a fẹ́ àwọn afẹ̀míṣòfò. Wọ́n jáde fáwọn máa block ẹbí tó bá dàbí ẹ̀wù.
That our innocent brothers and sisters lost their lives and properties as a result of EndSARS, IPOB/ESN, and Shasha Akinyele market killings. We have been pursuing this issue for over 2 years. Our effort in calming down our youths participated on our meeting in the villa with the Chief of Staff to the President of the Federal Republic of Nigeria, Professor Ibrahim Gambari, under the leadership of His Excellency, Governor Yahaya Bello of Kogi State. That led to the suspension of no food supply on the promise that adequate compensation will be paid. Since that meeting, nothing has been done towards fulfilling the promises made 2 years down the line, and several reminders have been sent to the various authorities, and yet nothing to write home about. So we decided to organize this peaceful demonstration in order to show the federal government and the world our dissatisfaction over the way government are treating issues. And we are still calling on the attention of President Bola Ahmed Tinubu to do justice to this matter, as failure to do anything on this issue, we will have no option rather than to go back to the road and block every existing road leading to the southern part of the country. That is, we are doing the third no food supply to the entire 17 southern states. So as from today, today is 29th 11 2023, we are giving the federal government an ultimatum of 21 working days. When we say 21 working days, excluding weekends, within which, if nothing is done, then it means we will have to embark on that no food supply strike. That one is going to be a strike. This one is a peaceful demonstration.
Bàbá mi Ṣeun Àríṣekọ́lá, mo kí yín bàbá. Bàbá mi Ṣeun Àríṣekọ́lá, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Prince Amusat Yakub Ayat òkè, bá wa pín program yẹn, ẹ jẹ́ kó lọ viral. Bàbá wa Táíwò Kíkẹ́ Fásánmi, mo kí ẹ̀yin náà. Ẹ̀yin náà, ẹ wò, ṣé bẹ́ẹ̀ ni wọn fẹ̀mí ṣòfò rí nílẹ̀ Yorùbá ni, tí a ò fijọ́ kan ṣoṣo báyìí fi rí àwọn àgbààgbà wa kọ́ tiẹ̀ bínú dìde, kọ́ tiẹ̀ bínú sọ̀rọ̀? Tó bá máa sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ nípa petrol, crude oil, tí wọ́n bá sọ, oh my God, ah, is it that we don't have any leader in Yorùbá land? Àwọn tó bá tún fẹ́ sọ̀rọ̀, wọ́n á tún fa ọ̀rọ̀ sí wọn lẹ́sẹ̀. Ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ kí bàbá wa Professor Banji Akíntóyè, tá a dẹ̀ ṣe gbọ́dọ̀ máa kí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, because it takes brave. Ó jẹ́ nǹkan tó lágbára kéèyàn tó lè dìde bẹ́ẹ̀ yẹn. Ah, ìdí nìyẹn tí gbogbo àwọn ọmọ Yorùbá tí a ò ṣe gbọ́dọ̀ fojú olóore gúngi o. A ò gbọ́dọ̀ fojú olóore gúngi.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ.
Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Bàbá mi Ayọ̀míkún Danju, wọ́n ní instead of our elders talking, instead of our elders talking, they are busy getting married. Ah, ká lè sọ pé kó má fẹ́yàwó, ṣùgbọ́n nǹkan tó ní kálukú bá ṣe á jèrè ẹ̀. Gbogbo wa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀. Àwa ọ̀dọ́ náà máa gbèjà ara wa bí tí báyìí ló kù. Ṣèbí a sì ń pé àwọn àgbà, tó bá yá gan, àní pé àwọn àgbà mọ̀. As a matter of fact, tó bá yá gan, ọ̀rọ̀ tá à ń sọ yóò ní kún àwọn àgbà mọ́. Honestly, kò ní kún àwọn àgbà mọ́. Bẹ́ẹ̀ ni, tó bá yá, kò ní kún wọn mọ́, torí àwọn àgbà wa lókè. Fẹ́yìn tẹ máa ń pè mí, tẹ ní stroke, tẹ ní jẹ̀dí, tẹ ní tí nǹkan ọmọkùnrin yín kéré, tẹ́ lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Fẹ́yìn tó jẹ́ wípé tẹ bá gorí madam báyìí ká torí ìṣẹ́jú kan, ẹ ti da tọwọ́ yín lẹ̀. Fẹ́yìn tó jẹ́ wípé ẹ ò lè ṣe dáadáa, ẹ gbà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Bàbá mi Ayọ̀míkún Dánìjù, mass burial for our leaders to start from Yorùbá land. No, nǹkan tí mo sọ kọ́ ni, that is not the meaning of my name. The meaning of my name ni wípé mass burial for the bad leader tí mò ń sọ ni pé káwọn alálẹ̀ kọ́ dìde, gbogbo ìwà bàjẹ́ tó wà nílẹ̀ Yorùbá, kọ́ ṣe mass burial fún gbogbo ìwà bàjẹ́, pé kọ́ kó gbogbo ìwà bàjẹ́ tí ò da tó wà nílẹ̀ Yorùbá, kí wọ́n kó wọn kúrò. Kò kì í ṣe pé kọ́ gbẹ̀mí anybody. No, mi ì support pé kọ́ pa àwọn èèyàn. Ìwà burúkú tó wà lọ́wọ́ wọn ni kí wọ́n pa, kọ́ kó wà burúkú ọwọ́ wọn, kí wọ́n jù ú nù, kọ́ di àtúnbí, kọ́ di born again. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ wò ó, ọmọ Yorùbá, iṣẹ́ pọ̀ fún wa tá a máa ṣe nílẹ̀ Yorùbá. Iṣẹ́ pọ̀ fún wa gidi gan, àyàfi tá a bá ń tanra wa lókù o. But táwa ti tanra wa, iṣẹ́ pọ̀ tá a máa ṣe nílẹ̀